I am a princess from Ile-Ife, princess from Lagos, and princess from the Great Benin Kingdom. I am an high priestess. I am not just a promoter of the culture. I practice the traditional religion, true and true.
Ọdún Olókun tún wọlé dé báyìí o. Ọdún tí àwa Yorùbá máa ń ṣe lọ́dọọdún, àjọyọ̀ tí a fi ń polongo ara wa gẹ́gẹ́ bí Yorùbá káàkiri àgbáláyé. A dẹ̀ tún máa ń fi hàn àwọn èèyàn wípé Yorùbá, àṣà wa ó da, ìṣẹ̀ṣe wa kó má bàa dẹ̀ parun la ṣe ń ṣe gbogbo eléyìí. Ní 26th of August, gbogbo wa á lọ ṣe ayẹyẹ ní Monarch Event Center ní Lekki. Ibẹ̀ ni a ti máa gbé àwọn àṣà àti ìṣe wa lárugẹ, àwọn Yorùbá, àwọn Benin kákàkiri àgbáláyé, àwọn ará Cuba, àwọn ará Brazil, àwọn ará Trinidad and Tobago, gbogbo wọn náà bọ̀ wá bá wa ṣàjọyọ̀ yìí o. Láti Jamaica, àwọn ará America, àwọn ará UK, à á ṣàjọyọ̀ náà ní Monarch ní 26 yẹn. Tó bá di 27th, ọjọ́ kejì, gbogbo wa à péjọ, àwa lọ sókun, à lọ bolókun, ká lè rájé jẹ, kárájé ná, kí ìlú Nàìjíríà kó lè gbòòrò. Màmá retí yín o. Ẹ ṣé.
Olókun sẹ̀ní adé o, ẹ̀bùrà ńlá tí ń gbénú omi ńlá, òkun dúdú, eyín ẹ̀ funfun, omi ò lápá, omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ, kábíyèsí Olókun o.
Orúkọ tèmi ni Adéníjì Adétúnjì láti iléeṣẹ́ Kábíyèsí TV. Mo fẹ́ bi yèyé wa léèrè ìbéèrè kan tó pín sí ọ̀nà méjì. Ìbéèrè àkọ́kọ́ lọ báyìí pé kí ni àǹfààní tí àwa ọmọ ènìyàn adarí wọn tí à ń jẹ látara Olókun Festival yìí láti ẹ̀yìn wá àti bí a ṣe ń tẹ̀síwájú? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ọgbọ́n wo lẹ̀ ń dá láti kó àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá ládé ládé, lóyè lóyè jọ láti jẹ́ kí wọ́n mọ value ìṣẹ̀ṣe? Torí a rí nínú àwọn ọba Yorùbá kan tí wọ́n ní ìṣẹ̀ṣe ò ní meaning, ọ̀pọ̀lọpọ̀ míì ní kán lọ gbé òòṣà wọn tà, pé kán má gbé dé ààfin. Kí làwọn ipá tẹ̀ ń ṣà láti jẹ́ kí àwọn ìṣẹ̀ṣe wa gbilẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rin àgbáyé látọ̀dọ̀ àwọn kábíyèsí aládé wa? Thank you.
Òrìṣà yìí ni Elédùmarè gbé ajé lé lọ́wọ́. So ìwọ tó bá ń tajà, àbí ìwọ tó nílò owó, àbí ìwọ tó ń ṣiṣẹ́ tó ń wá ìgbéga, àbí ìwọ tí ò ń ṣe àìsàn, òrìṣà Olókun yìí ó ń ṣiṣẹ́. Mi ò fẹ́ máa lọ sínú ìtàn púpọ̀, àmọ́ èmi tí mo dúró yìí, èmi fúnra mi mo ń jẹ́rìí wípé wọ́n tí ojú bá ń pọ́n ni lórí owó àbí lórí ajé, téèyàn bá tọ̀ Olókun lọ, a máa rówó ná, a máa rówó lò, á lè máa ní ìgbéga. Àti tí bá ń ṣàìsàn, Olókun Sẹ̀ní Adé ó ń wo àìsàn wọn. Ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ àwọn ọba wa tí ẹ sọ. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ ẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ tó máa ń kàn mí lóminú púpọ̀, tó jẹ́ wípé ó máa ń gba omijé lójú mi nígbà míì tí mo bá kà àbí tí bá rí irú nǹkan bẹ́ẹ̀. Ṣé rí ẹ, àwa ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìwọ tí o bá mọ̀ wípé o ò lè ṣe ìṣẹ̀ṣe, o ò ní business nínú pé o jọba. Ìdí nìyí, ọba aládé àwọn gangan la gbé ìṣẹ̀ṣe lé lọ́wọ́. Àwọn ni the grand custodian of the culture. Nígbà tí ọba bá wà nínú ìlú tó ń ṣọdún, tó ń ṣe oríṣiríṣi, tó ń bọ òrìṣà lásìkò, tí wọ́n ń dá fáàlú, tí wọ́n ń gbọ́ message, ṣé mọ̀, àwọn pàápàá ni wọ́n súnmọ́ Elédùmarè jù nínú ìlú. Àwọn Elédùmarè á tún máa bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú àti àwọn èèyàn wọn. Àmọ́ nígbà tó bá ìlú bá sọ pé òun ò ṣẹ̀sìn ìbílẹ̀, òun ò ṣèṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ rọgbọ? Nítorí èyí, a rọ àwọn afọbajẹ, ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe Má jẹ́ kó dé orí lórí. Ẹ ṣé, mo dúpẹ́.
My name is Abiola and I head tourism and art sector for Sterling Bank. And people wonder when I say we have this desk in a financial institution. So Sterling Bank remains the only financial institution as of today that has a dedicated desk for culture, tourism and art. And why are we looking at that sector? Number one, I would say culture, our culture is our heritage. Nigerians are scared of Yemoja, but love Little Mermaid. We see our culture as very demonic. They say Shango is evil, but Do is their hero. They adore Storm, but they don't want nothing to do with Oya. They are in love with Aquaman, but they hate Olokun. We have been indoctrinated to hate ourselves and love our enslavers. That is very pathetic. I would love to appreciate Yeye Omolara for this special invite. Well done for all the amazing things you're doing. Because it's more than amazing to see a young, agile, educated, beautiful woman embracing her culture. She's not only embracing it, she is the custodian herself, and she's so proud of it.
Our culture, our pride, our culture, our heritage. I am Ambassador Yeye Lara Fashola, a cultural ambassador at the African Union, the Oluase Olokun Worldwide, and an high priestess of Olokun. It is that time again where we celebrate our culture and our tradition as the Yoruba people. The Olokun Festival will be coming up again this year on the 26th day of August 2022 at the prestigious Monarch Event Center in Lagos. On the 27th day of August, which is the next day, we'll all go en masse to the beach to propitiate Olokun for wealth and economic growth.